Ẹ káàsán sà.
Naam, a pẹ̀lú yín, barakallahu fikum.
Yes sir, ẹ jọ sà, last caller tó pè tó sọ pé Saheed Shittu ò kì í ṣe pé tẹ́lẹ̀ yẹn.
Naam.
Ọ̀rọ̀ wọn ni mo fẹ́ contribute sí sà. Ṣé rí Genesis problem ní tí Muslim face lórí Facebook lẹ́ni, Saheed Shittu ló cause gbogbo ẹ̀.
Tó tọ́yì. Tó tọ́yì.
Genesis problem tí Muslim face lórí social media lẹ́ni, Saheed Shittu ló cause problem ẹ̀. Even this man tí a pè ní Akadipu yìí, most of issue tí Saheed Shittu nílé ni tí máa yẹn gan bá lè tó bá lè move back fún Saheed Shittu, kò ní ní much problem lórí social media, because anybody tó bá ní ẹ̀ máa yẹn, ẹni yẹn làwọn èèyàn máa fojú ẹ̀ ráre.
Naam.
Pé kíní kan èèyàn kan ló kọ́sẹ̀ pé kíní kan Adégúnwà, kíní Adégúnwà ní í ṣe pẹ̀lú Saheed Shittu?
Naam.
Àbòsí ò dáa o, ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀, anybody ò ní láti ṣe àbòsí. Saheed Shittu òun àtàwọn ọmọ ẹ̀ kọ́ máa gbé picture àwọn olùmọ̀ ẹ̀sìn tó yẹ pé àwọn èèyàn ń ṣàǹfààní lára wọn, kọ́ máa gbé picture wọn, Dr. Sharafudin ìyẹn, Sheikh Kamarudin Yunis. Kí ni Ustaz Kutubi bá ṣe tó máa warrant Saheed Shittu láti máa ṣe òpó try tó ń ṣe yẹn?
Wallahi. Wallahi, ohun tó tẹ̀, ohun tí Saheed Shittu fi prove wípé kò í tẹ́ ṣe ẹ̀dá, kò í tẹ́ ṣe ẹ̀dá kan tó da rárá àti rárá, wallahi lazim.
Kí ló lè fà tóun àti Sheikh Kutubi bá tiẹ̀ wá ní issue yẹn ló máa wá fà kó máa gbé picture àwọn olùmọ̀ ẹ̀sìn tẹ́ pé ìgbà anytime tí bá wo picture ẹ̀ báyìí, inú máa bí mi tó jẹ́ sẹ́yìn pé mi ò ní wà òkè tílẹ̀ máa fi ṣú ní àwọn olùmọ̀ ẹ̀sìn tẹ́ pé èèyàn ń bí Ọlọ́run kọ́ lọ́run lọ́rẹ̀ mi wọn káwa náà lè máa ṣàǹfààní látara wọn.
Naam.
Kí Saheed Shittu máa ba ayé wọn jẹ́, kó rò pé òun fẹ́ máa ba future wọn jẹ́, òun ba future Islam jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ìwọ yìí nìkan náà ló máa ní problem pẹ̀lú àwọn àfẹ́ ẹlẹ́bọ. Ìwọ yìí, ṣé wọ́n ṣe ń ṣe dá wà nìyẹn?
Naam.
Àwọn èèyàn dẹ̀ ṣì ń bá kẹ̀, wọ́n ń try láti máa ṣe stupidity wọn yìí pé kinní kan èèyàn kan ló bẹ̀rẹ̀ kankan, tíyàn kan bá bẹ̀rẹ̀ kankan, tíyàn kan bá fẹ́ bí epo òun wà responsible, ṣé yẹ Saheed ṣé kò lẹ́bi? Because sometimes kan máa wò pé ṣé máa yín ò lẹ́bi, ṣé kò lára ni?
Naam.
Wọ́n lè máa dá lọ́wọ́ kọ́. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé sometimes ogun ò ní lè mú mọ́ra mọ́. Mi ò kí láì pé kí n pè sórí program àṣọ obìnrin, but ó ti máa mú mi lọ́kàn pé òṣì ní máa ń ṣe, kò dẹ̀rẹ́ anybody láti sọ ipò òṣì lòun ṣe.
Naam.
Ó wá ń sọ pé kinní kan kìnìkan, èèyàn kan náà pè ìjọkọ̀ pé ṣé Saheed ẹ̀ àfa Kamil tó sọ pé Saheed Shittu ṣé kò lóore lára ni. Àfa Kamil tán wá ṣe program tán sọ pé sáfà Saheed Shittu náà ò ní dáadáa tí wọ́n ní.
Naam.
Mudiru Limorikas àwọn náà ní dáadáa tí wọ́n nígbà tó ń bẹ̀rẹ̀ tán fẹ́ máa gbógun tẹ̀sẹ̀, everybody dìde tí wọ́n.
Naam.
Jackman náà ó ń wá àwọn èèyàn sínú ẹ̀sìn Islam, but tó bá ṣe orí burúkú ẹ̀, wọ́n máa jẹ́ kó mọ̀ pé orí burúkú ló ṣe eléyìí, ò kì í ṣàrẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ ni o.
So ẹ wá ń give excuse pé torí pé òun náà ní dáadáa jẹ, so gbogbo dáadáa tó ti wá ṣe é tó fẹ́ máa bá dáadáa ẹ jẹ́ kí everybody wá máa wò ó pé torí pé ó ti ní dáadáa kan tó ti ṣe tíwájú rí. At least Mudiru Morikas tó ń bá máa bí máa yẹn náà kò lè láwọn, kò lè ká ó yá àwọn èèyàn tó máa ti wẹ̀ sínú Islam.
Naam.
Ẹ̀bọ̀ tó ń bá bẹ̀rẹ̀ ìṣe tí wọ́n bá yẹ máa ṣe, everybody máa gbé tiwọn lọ́rùn pé eléyìí ò kì í ṣàrẹ̀ sí wa.
Naam.
Ṣé kí wọ́n máa wo Saheed Shittu wọn ní kí wọ́n máa dojú everything délẹ̀? Ìwọ kẹrẹ o láǹfààní kan tó lè mú wá fún wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn ju pé kò kàn máa condemn àwọn àfẹ́ ẹlẹ́bọ lọ.
Naam.
Níbi last week, ó ṣàní program sheik wa, Sheikh Fọdúlù nílùú wo, ní program wọn kan tí mo wò ó, ní prayer kan tán drop bẹ́ẹ̀ yẹn. In fact, prayer yẹn dẹ̀ help mi lọ́jọ́ tí ń jà kó almost ilé tó wà ládùúgbò wa nìyí yẹn fẹ́ ká prayer yẹn mo ṣe, Ọlọ́run ló kó wa yọ̀ náà. Èwo lòun lè fa wà ó lè fẹ́ máa condemn àwọn fẹ́ẹ̀sì? Kò possible now, kò possible, kò possible, kò possible. Ẹni tó bá súnmọ́ kó bá sọ̀rọ̀ pọ̀. Oníyàwó mẹ́ta, ó tiẹ̀ fọ́ hand mi gan. In fact, to the extent pé mo wò pé à nǹkan tí mo rí lára wọn yín tí mo fi fẹ́ràn yín náà ni ẹ kò òdodo tẹ́ gbé dání. Ẹ lè fẹ́ máa dọwọ́ rú. Ẹ lè ṣe rọ́dù fún Sheikh Amúbíẹ̀yá, ẹ lè ṣe rọ́dù fún wọn. Ẹ lè kò ń ṣe rọ́dù méjì náà ti ṣe fún Sheikh Amúbíẹ̀yá nígbà kan tí Sheikh Amúbíẹ̀yá àtàwọn bídíà, àwọn oníbídíà tó ń pàdé tí máa yẹ kí wọn, ẹ ṣe rọ́dù fún wọn. Nígbà tí Sheikh Man Ẹlẹ́yà àti Sheikh Farouk Oníkíjìpá pàdé rà, ẹ lè ṣe rọ́dù fún Sheikh Man Ẹlẹ́yà, wọ́n ẹ lè ṣe fún Ustaz Amúbíẹ̀yá. Ó tún dẹ́lẹ́kẹ̀ yẹn tún ṣe fún Ustaz Amúbíẹ̀yá, wọ́n ẹ lè ṣe rọ́dù fún Saheed Shittu. Àwọn olùmẹ̀sìn pẹ̀lú lè jáde láti ṣe rọ́dù fún wọn. Kò make sense rárá àtọ́ àti rárá. Àwa tá à ń tẹ̀lé yín, ìmọ̀ wa ò tó nǹkan, ẹ̀yìn là ń rí tá à ń wò gbà ìsìlá ẹ̀sìn lélẹ̀. Bó ṣe pé kí wọ́n máa kẹ́kẹ́ wọ́n máa dà wọ́n lọ́kàn lùbí àti ẹ̀mọ́ bí tá a fẹ́ yà sí fún àwọn tá a gbọ́kàn lé pé àwọn eléyìí wà lórí òdòdó, ẹ̀ tún wá ń dọwọ́ rú, ẹ wá ń dọwọ́ rú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́ má káwọn èèyàn sọnù, kọ́ ń jọ kọ́ ń torí Ọlọ́run.
Naam.
Nítorí Ọlọ́run láà fún yín lágbára sà.
Allahumma amin. Jazakumullahu khairan wa barakallahu fikum.
Ọlọ́run fún yín lágbára, ẹ ṣé gan.
Naam.
Ẹ má bínú, ẹ ṣeun.
Naam, tayyib.
Ṣé wàá rí ẹni nígbà tó wá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn kọ̀ọ̀kan wá ń súnmọ́ bí irú Sheikh Abdulhakeem Kutubi, gbogbo àwọn Abu Sofyan, gbogbo wọn tán súnmọ́ Àfáà Saheed Shittu, wà láìsàláì fún mọ̀bìlá ilẹ̀ ìdíláwà, Àfáà Saheed Shittu rí díìsì èpè, ó sì rí díìsì èpè.
Naam. To alhamdulillah.
Ó rí wọ́n sọ Àfáà Saheed kó tó máa ń gbọ́ mi, kán máa gbọ́ mi, mi ò lè ṣàbòsí fún wọn, mi ò lè ṣàbòsí fún Àfáà Kutubi, kò sẹ́ tí mo fẹ́ ṣàbòsí fún ẹnìkan, kò bọ́ mi, ẹnìkan kò ní gbowó lọ́wọ́ anybody, kò tọ̀rọ̀ ní tí mo sọ.
Naam. Naam.
Àfáà yìí reduce nígbà tí Ọlọ́run wá ti jẹ́ pé ìgbà tí wọ́n á dojúkọ àwọn oṣù náà, èmi sọ, mo sì lè sọ lójú Àfáà Kutubi, àwọn ni kọ́sìtì wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní oṣù náà yìí.
Kí lẹ wí ń sìn?
Àwọn Àfáà Kutubi, àwọn ni kọ́sìtì ẹ̀.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Kí ni wọ́n fi jẹ́ kọ́sìtì pé náà ó náà mo fẹ́ ṣàlàyé. Nígbà tí Àfáà Saheed Shittu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dr. Gbadebo Rọ́jí tí wọ́n bọ́ta tí wọ́n sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹni yìí ẹjọ́ ní àjọṣe papọ̀.
Naam.
There is one thing about me, tèmi àti yín máa jọ ń ṣe papọ̀ tí mo dẹ̀ mọ̀ pé a ní cordial relationship, tẹ́ ẹ bá ṣe mistake ní kí mọ̀ tí ń fi pè yín kọ́ ní ìpè tá àjọ lájọṣe papọ̀. Ẹni yìí ẹ máa ń sọ̀rọ̀ on regular basis, àwọn míì kan, àwọn nǹkan míì kan wà bẹ́ẹ̀ bóyá ó máa ṣe àṣìṣe lé lórí, ó yẹ pé ẹ ti máa ń sọ pé mọ̀ sí bẹ́ẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀
Mo fẹ́ kẹ́ ẹ kàn lọ straight to the point, ìdí tí Ìmáàmù Kutubi fi jẹ́ bẹ́ẹ̀ ni.
ẹ ní sùúrù àfà, ẹni sùúrù, ẹni sùúrù. Àfà Kutubi bọ́ síta, ẹ lọ táláyà, ẹ fún lówó oúnjẹ, ẹ̀yin kọ́ lẹ̀ ń sanwó ilé tó ń gbé, ẹ̀yin kọ́ lẹ̀ ń bọ́ aṣọ sí lọ́rùn. Tẹ bá lọ ta ẹni tí ẹjọ́ lájọṣe papọ̀ láyà, tẹ lọ jẹ̀jẹ̀ rẹ̀ ta, ní tí ó mọ túmọ̀ sí náà ni wípé kò nítumọ̀ ní ayára wo, kò sí nǹkan kan basic kankan ju pé àjọ lájọṣe papọ̀ mọ́. Ní tó bá fi mú ọmọ lè correct mi lẹ́yìn pé nǹkan báyìí kí n dẹ̀ wá ṣe àtúnṣe. Tẹ́ ẹ bá wo Ọlọ́run fún Àfáà Saheed Shittu ní nǹkan kan, ẹ fẹ́ pé tẹ́ ẹ bá correct ẹ, tó bá ṣe mistake yóò bọ́ yóò wá ṣe correction, yóò dẹ̀ accept pé tó ń ṣe ò dá, á dẹ̀ bẹ̀bẹ̀. Irú èèyàn tó jẹ́ nìyẹn.
Ẹ lọ straight to the point. Àní kí ni Ustaz Kutubi fi fa conflict tí ń bẹ ńlẹ̀ báyìí? Kí ni ohun tí wọ́n ń ṣe tí wọ́n fi fa conflict yẹn ni mò ń sọ.
Mo ti ṣàlàyé, mo ní wọ́n ta Àfáà Saheed Shittu láyà pé látàrí pé ó bọ́ síta, ó bu publicly. Ẹ̀jẹ̀ wá fẹ́ lọ bọ́ lẹ́yìn.
Wọ́n ta láyà báwo?
Nítorí fi táláyà náà ni pé tẹ bá lọ wo fídíò wọn yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ síbẹ̀ tán kún rẹ́rẹ́. Èmi gángan pé Àfáà Kutubi, mo ní pé àfáà ẹ̀ bá dẹ̀ mọ́ sí bá ẹ mọ̀.
Ẹ sọ ṣẹ́rí èmi, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣẹ́rí mi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹnìkan ní mi tó yá sí pé mi sọ̀rọ̀ kan láláìsẹ́ rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí. I don't talk anything I don't have evidence for, I don't say it. Ìlùgbésí ayé mi nìyẹn.
Sẹ́yìn ò rí fídíò yẹn ni, ṣé bóun lẹ náà wo fídíò yẹn?
So ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù,
Wọ́n sọ pé ó sunrun lórí kẹ̀kẹ́, gbogbo àwọn láńgbèjì yẹn.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ̀yin rí náà.
Ẹ̀yin lẹ fẹ́ mú ẹ̀rí wáyé pé Ustaz Kutubi ni wọ́n fa gbogbo conflict tí ń bẹ ńlẹ̀ yìí. So mo dẹ̀ sọ pé kílẹ̀ rí yín ẹ̀ tí mú ẹ̀rí ẹ̀ kalẹ̀. So fún délé yìí mi ò lè bá yín sọ̀rọ̀.
Mo ti ṣàlàyé, mo ti ṣàlàyé, mo ti ṣàlàyé, ẹ mo ti ṣàlàyé.
Salamu alaikum, salamu alaikum. Tẹ́ bá ti rẹ́ẹ̀rí rẹ̀ ẹ wá sọ, kìí ṣàlàyé, ẹ mú ẹ̀rí wá, ẹ̀rẹ́ rí mú wá.
Òun náà mo ṣàlàyé fún yín.
So tí mo bá sọ fún yín sìn, tí mo bá sọ fún yín sìn pé Àfáà Imran Eleha contribute sí gbogbo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ yìí nípa bí súnà nẹ́bí ṣe ń dàrú yìí, tí mo bá sọ fún yín nísìn nísìn mo ṣe jòkó yìí náà ní mo fún yín lẹ́rìí.
Ṣé bẹ́ẹ̀ ni mo mú wá fún yín yẹn? Sẹ́yìn ò bọ́ àfa ìmúrẹ̀ ẹlẹ́yà. Sẹ́yìn ò táwọn apàtọ̀dọ̀ yóò bọ́ àfa ìmúrẹ̀ ẹlẹ́yà.
Ẹ dákọ ẹnìkan tó bú Àfáà Imran Eleha.
Ok, ètò Àfáà Kutubi sọ wípé Mùránù ńkọ́?
Ẹ́
Ṣé èbú ni? Sórí tí àfa ìmúrẹ̀ ẹlẹ́yà ni Mùránù.
kí èyí títa ni?
Ó ní mo ti bèèrè lọ́wọ́ yín, ṣé orí tí wọn ni Mùránù
Èyí tí kí ni? Mi ò gbọ́ yín dáadáa, ẹ sọ, mi ò gbọ́ yín dáadáa ni. Èyí títa ni?
Ooo. Ṣé orí tí wọn ni dárú yọ̀tọ̀ mi?
Ẹ ní sùúrù, ẹ sọ Murano tẹ sọ yẹn, ẹ sọ pé Ìmáàmù Kutubi pé wọ́n Murano àbí kí ni?
Ṣé èkó tiẹ̀ dá? Ooo.
Ibo ni Ìmáàmù Kutubi ti pe Sheikh Imran Eleha ní Murano?
Wọ́n máa mú wá fún yín kọ́sẹ́ gbà.
Tẹ́ bá mú wá fún mi, ń ṣe lecture, ń sọ fún Ìmáàmù Kutubi pé kí wọ́n má pè wọ́n ló kọ kókọ pé kì í ṣe orúkọ wọn kọ́ nìyẹn. But èmi wọ́n sọ fún mi pé Ìmáàmù Kutubi ò pè wọ́n bẹ́ẹ̀. Kódà ohun tí Ìmáàmù Kutubi sọ ni wípé àwọn ò support àwọn ẹni tó ń pè wọ́n ní Murano.
Òkè, ṣé lẹ́yìn lẹ́yìn àbí láyà kọ́kọ́ tẹ́lẹ̀?
Kódà nínú fídíò wọn, nínú lecture wọn, wọ́n sọ bẹ́ẹ̀.
Òkè, èmi ò tí ì rí ìfẹ́ ń sọ yẹn.
Èmi ò like kí ẹ̀ máa parọ́. Salamu alaikum.
Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lẹ́rìí. Èmi sọ̀rọ̀ láláì sẹ́rìí, ẹ sì máa bá mi sọ̀rọ̀ tí ò sẹ́rìí. Ẹ sì máa bá mi sọ̀rọ̀ tí ò sẹ́rìí. So ìwọ ló sọ pé Ìmáàmù Kutubi dá sí ẹ, wọ́n contribute sí rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ yìí, ìwọ náà ló sọ. Ọ̀dà ẹ̀rí ẹ̀dà mú ẹ̀rí kalẹ̀, ó wá ń fẹ́ máa tó ẹjọ́ tí ò ṣe kinní fún mi. Mi ò láìkì gbogbo àwọn ẹjọ́ bẹ́ẹ̀, ẹ̀rí ni tó bá ti já sí pọ̀rọ̀ ẹ̀rí ni, mú ẹ̀rí ẹ̀ kalẹ̀ ká kó lórí ẹ̀. Ó wá fẹ́ máa pẹ́ ọ̀rọ̀ sọ, ẹ máa ṣe kinníkinní tọ́yì.
From day one, elépè ni. Ìgbà téèyàn jẹ́ elépè tó ń sọ pé èèyàn téèyàn kan bá jẹ́yàn líle, téèyàn kan jẹ́ ẹni tí ò ń ṣèyàn líle.
Naam.
Pé ṣé tó bá ti máa jẹ́ olè, tí Ọlọ́run ní jẹ́ ń jẹ́ olè, tí bá jẹ́ olè tí wò bá ń ṣolè, so bí wò ṣe ń ṣolè yẹn, olè tèmi ló máa kọ́pì, ló máa tẹ̀lé mi, ló máa jalè. Bàbá ẹni tó bá fẹ́ ṣe nǹkan burúkú, ó máa ṣe nǹkan burúkú ni.
Naam.
Ẹni tí nǹkan burúkú bá ti wà ní inú ẹ̀, ó máa padà ṣe é ni. Kò sí bí èèyàn ṣe fẹ́ jẹ́ èèyàn burúkú tó àbí èèyàn dáadáa tó, tó bá rí èèyàn burúkú, kò ní tẹ̀lé lọ ṣe nǹkan burúkú yẹn, torí mọ̀ pé nǹkan burúkú ni. Ṣé àwọn àfáìsì tí Saheed Shittu ń bú, ṣé yẹn ló dáa? Gbogbo àwọn àfáìsì tó ń wọ́ jàgàjàgà ńlẹ̀ńlẹ̀, ṣé yẹn ló dáa? Àbí kí ni? Mi ò understand nǹkan tí tọ́gbẹ̀rì yìí ń sọ.
Naam.
Èèyàn ń bú àwọn àfáìsì bẹ́ẹ̀ yẹn, ó fi wọ́n igbá ìkúnlẹ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ pé ó jẹ́yàn líle. Kí ló ń jẹ́yàn líle? Kí ló ń jẹ́ èèyàn líle? Ìgbà tí kí lorúkọ sheik tó ti move lọ sí Ìlọrin yìí, tí wọ́n bú bàbá Saheed Shittu.
Afa Tanimola, Ustaz Tanimola.
Tanimola á da fún yín, á da fún yín. Ìgbà tí sheik Tanimola jáde fún, ṣé kò ká lára tó sọ pé sọ àwọn àfáà ìsìn tó máa wo bó ṣe ń wú òun?
Naam.
Àwọn èèyàn dẹ̀ pé sheik yẹn dẹ̀ fún ọ̀rọ̀ yẹn jẹ. Gbogbo ọ̀rọ̀ tó wọ́n fi purọ́ mọ́ àwọn àfáà ìsìn, ṣó ti padà jáde? Tó bá fẹ́ràn Saheed Shittu, lọ fẹ́ràn sílé tiẹ̀.
Naam.
Wọ́n kọ̀ máa wá sórí program, wọ́n á máa defend ẹ̀ ní àwọn ọ̀nà tí ò yẹ kó máa kó tó wọ́n máa fi defend irọ́.
Naam.
Ẹ wọ́n gbogbo àwọn afá tó ń yẹ̀yẹ́ náà, gbogbo àwọn afá súnà lóde ń yẹ̀yẹ́ wọn, ló ń wọ́ wọn lẹ̀.
Naam.
Wọ́n wá ń jáde wá tún sọ pé ṣé kí Kútúbí ń pe.
Ẹnìkan comment ń bí báyìí látẹ̀kàn yìí pé dídákẹ́ tí oníyàwó mẹ́ta dákẹ́ kò túmọ̀ sí pé ó support Saheed Shittu. Oníyàwó mẹ́ta ò tiẹ̀ wá dákẹ́, ó jáde wá sọ̀rọ̀ ni. Kò dákẹ́ náà, ṣé oníyàwó mẹ́ta dákẹ́ ni? Àfọ́ oníyàwó mẹ́ta ò dákẹ́ náà, ṣe bí wọ́n jáde wá sọ̀rọ̀? Àbí ò ní pé dídákẹ́ tí àfọ́ oníyàwó mẹ́ta dákẹ́? He was never silent. He came out and he spoke his mind. So oníyàwó mẹ́ta jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n dákẹ́. So ohun tí wọ́n dẹ̀ sọ, àwọn èèyàn gbọ́. Naam, salaam alaikum.
Wa alaikum salam, Ustaz.
Naam.
Ẹ káàárọ̀.
Naam, ẹ káàárọ̀ sà. Allah bá wà pẹ̀lú yín sà.
Àmì tàbí fẹ́ dá sí ètò yìí ni.
Naam, tayyib.
Nǹkan kan ní mo fẹ́ tí àwọn èèyàn understand pẹ̀lú ọ̀rọ̀ àwọn oníyàwó mẹ́ta.
Naam.
Ìdí táwọn èèyàn fi ń takò wọ́n pé ẹgbẹ́ tí wọ́n jáde sọ̀rọ̀. Àwọn ni tẹ́ bá wo antecedent wọn.
Naam.
Ìgbà yá tó parọ́ mọ́ Àfa Saheed Shittu.
Naam.
Wọ́n jáde, wọ́n wá defend ẹ̀.
Naam.
Ìgbà tí àbúrò yìí mọ́ jáde tán sọ̀rọ̀ sí Àfa Saheed Shittu.
Naam.
Wọ́n jáde, wọ́n wá defend ẹ̀.
Naam.
Ìgbà tí wọ́n sọ pé ó fún ẹnìkan lóyún, wọ́n jáde, wọ́n wá defend ẹ̀.
Naam. Naam.
So ẹ bá wo gbogbo ìgbà tí wọ́n sọ̀rọ̀ Àáfà Adépọ̀jù, wọ́n jáde wá defend. So ẹ bá wo gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe, ìgbà tó sọ pé wọ́n á fẹ́ àbòsí pẹ̀lú èèyàn tí wọ́n ṣe fún Àáfà Saheed Shittu.
Naam.
Now, ìgbà tí Àáfà Saheed Shittu wá ń ṣe àbòsí fún àwọn èèyàn, common sense sọ pé ó yẹ pé tí wọ́n jáde táwọn náà wá clarify gbà á gẹ́gẹ́ tí ń ṣe fẹ́ táwọn èèyàn ṣàbòsí fún wọn, wọn náà ní ìsinmi tó pọ̀ ń ṣe àbòsí fún
Naam. àwọn èèyàn. Naam.
Now, ọlá pé kò jáde tó wá defend pé ókè tí mi ṣe fẹ́ tí wọ́n ṣe àbòsí fún wọn, wọn náà ń ṣe àbòsí fáwọn èèyàn.
Naam.
Ìdí tó jẹ́ táwọn èèyàn wá máa fi gbogbo yẹ kókó jáde nìyẹn. Kò jẹ́ pé bóyá kó bá jáde bóyá ló lè di Saheed lọ́wọ́ mu, no.
Naam.
Àwọn èèyàn expect pé we need to know your stand on this thing tẹ́ni yìí ń ṣe.
Naam.
Nǹkan tó fà á nìyẹn. Kì í ṣe pé bóyá ó nítumọ̀ kan nínú ayé pé tí ò bá wá jáde sọ̀rọ̀ sí Saheed àbí kó bá ṣe kíní kíní, no. But ó ti already prove, ó ti already mú bí ìgbà pé yẹn already sọ pé okay, ibi this is where I belong to.
Naam.
So people expect to know your stand. Ẹ wo orun tó ṣe wá yàkàyàkà Sheikh Al-Kutubi.
Naam.
Ẹ wo ohun tó ṣe yàkàyàkà Sheikh Kamaldeen Yunus. Ẹ wo ohun tó ṣe yàkàyàkà Sheikh Kamaldeen Ibrahim. Tó sọ pé kí ó lọ́dọ̀ rẹ̀ bàbá, kódà kó jó ń bí díà lẹ́nu yìí, pòrẹ́ ẹ̀pọ̀ ti kí ó lọ́dọ̀ ẹni yìí rí, at least ó demand some little respect.
Bẹ́ẹ̀ ni, èèyàn ò fún níwọ̀ rẹ̀.
Yóò fún ní òwò rẹ̀. Ẹ wò gbà tí ọ̀rọ̀ Sheikh Al-Kutubi ṣẹlẹ̀ ńgbà yẹn, tí àfa àwọn tó kí ó lọ́dọ̀ tó kó nǹkan wọn lọ́mọ kí ó.
Naam. Naam.
Táwọn èèyàn fẹ́ dá sàárín wọn, kí ni àfa Al-Kutubi sọ? Ó sọ pé nínú ẹ má dá sàárín ọ̀dọ̀ rẹ̀ mi àtàfà mi, ọ̀rọ̀ nulẹ̀ nìyẹn.
Naam.
Despite pé àfa wọn jẹ́ ó tún èyí ṣe alùsùnà.
Naam.
Because ó fún ní ìwọ rẹ̀ nìyẹn. But you, Afa Saheed Shittu, you just come out, you will embarrass everybody, you will talk to everybody anyhow.
Naam.
And you will keep silent. Now, nísìn, ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ nísìn, wọ́n ti lose the right àti dá sí any ọ̀rọ̀ lórí social media.
Naam.
Because wọ́n ti already sọ pé okay, wọ́n ti compromise nítorí gbé lọ́wọ́.
Naam.
So n tó fà táwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ oníyàwó mẹ́ta di kinní nìyẹn. So wọ́n lá tó ṣe tó sọ pé òun gbé lọ́wọ́, ó tako ní Saheed ń ṣe.
Naam. Naam. Naam.
That's just my one little contribution.
Naam. Barakallahu fikum.
Ọlọ́run á bá mi sí.
Naam.
Wọ́n ìyá kan.
Naam. Jazakumullah khair.
Assalamu alaikum.
Ṣé rí tó níyàwó mẹ́ta, sheik, ó fi òpó òun gbọ́n lójú ara ẹ̀ ni o. Mo ti sọ̀rọ̀ yẹn fún tipẹ́tipẹ́.
Naam.
Ó fi pé jẹ́mọ̀ téèyàn bá ń tẹ́ bá ń ṣòdodo
Naam.
tí ẹ ṣe àbòsí, ọ̀rọ̀ yẹn á máa ní ìlójú àwọn èèyàn.
Naam.
Ọjọ́ tábòsí kékeré bá ti wọbẹ̀, ṣe làwọn èèyàn á máa rí pé ṣòro kò jù báyìí lọ.
Naam.
Ṣẹ̀rú níyàwó mẹ́ta tí bá tó bá ń sọ̀rọ̀ báyìí, ṣe ni máa wọ báyìí pé bọ̀bọ̀ tá a máa ń pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yìí kò jù báyìí lọ. Reason ni pé àbòsí ti wọnú ọ̀rọ̀ ẹ̀, kí Allah kó ṣàánú ẹ̀, kó jẹ́ kó tètè padà.
Naam. Naam. Naam.
Ẹ wá jẹ́ kí n fi nǹkan kan kí n fi yé àwọn èèyàn léni.
Naam.
Kò tó bẹ́ẹ̀ bó ṣe wà yẹn kó sọ nǹkan kan tó against idiot Saheed Shittu yẹn. Oníyàwó mẹ́ta ò tó bẹ́ẹ̀.
Waliyadu billah. Naam.
Ó máa take care ní a lot of courage kó tó lè takò, because wọ́n ní nǹkan kan tán máa sọ against ẹ̀, ó dẹ̀ mọ̀.
Naam. Naam.
Ó mọ̀. Even wọ́n ti ń sọ lẹ́yìn ẹ̀ gan, ọmọ onírọ́ Saheed yẹn, wọ́n ti sọ débi pé ó ti ń sọ àwọn kankan tó níyàwó mẹ́ta gan ò ṣe. Nǹkan kankan ló wà nínú ọ̀rọ̀ yẹn, but ó tún parọ́ sínú ẹ̀ náà.
Naam.
Ṣe mọ̀? And I believe oníyàwó, no, me believe oníyàwó mẹ́ta ti mọ̀.
Naam.
Ṣe mọ̀? A lot, torí a lot ló máa fi bully ẹ̀. Ó mọ̀ pọ̀ máa bully òun, torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé ó ń ṣe yán máa yàn máa yẹn.
Naam. Naam.
Àṣírí irọ́ ẹ̀ wá ń tú. Ó lè ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn.
Naam.
Ṣùgbọ́n update yẹn, ẹ rí pé update yẹn, ẹ rí pé last time náà tó wá tí tá a bá fa wàhálà lórí page yẹn, mi ti mọ̀ pé torí update Jackman yẹn ló jẹ́ kó sáré wá síta.
Naam. Naam.
Ẹ mọ̀, àwa máa tan àwọn èèyàn pé ẹ ó ní í ṣe pẹ̀lẹ́sìn. Kí ló ní í ṣe pẹ̀lẹ́sìn?
Naam.
Ọlọ́run kó ṣàánú fún wa. Sheikh, then bọ̀bọ̀ kan mi ì mọ̀ bóyá ẹ dá lóhùn torí èmi ti kúrò lórí Facebook.
Àmín.
Bọ̀bọ̀ tó ní ẹ sọ nǹkan kan lórí àwọn tí wọ́n ń bú àwọn míì náà, bóyá wọ́n ń ṣépè fáwọn míì náà.
Naam. Naam.
Àwọn wo ló ń pe Dr. Professor Aláró ní ayé tó láyé Professor Aláró ò ní dáa?
Naam.
Ta ló sọ bẹ́ẹ̀?
Tọ́.
Ta ló ń sọ pé ayé gbogbo yín ò ní dáa, olórí burúkú gbogbo yín? Ta ló sọ bẹ́ẹ̀?
Wàláì kò sí.
Bóyá wọ́n refute wọn kò mí pé bóyá wọ́n ń bá wọn jà. Kò sí èèyàn kankan tó sọ bẹ́ẹ̀.
Naam.
Téèyàn tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀ wà, wọ́n mú jáde. The only time tẹ́yìn sọ ni pé ẹ̀yin ò ṣépè fún wọn gan, ẹ kàn jẹ́ ká mọ̀ pé n tẹ́yìn ṣe, àwa náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀hẹ́n. Naam.
Ẹ̀ẹ́dẹ̀ ṣépè fún wọn, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan, ẹ̀ẹ́dẹ̀ ti padà lórí gbogbo ẹ̀ pé kẹ́ẹ̀kan jẹ́ kán mọ̀ ni.
Naam.
Jẹ́ inú arákùnrin tó ń pè yẹn, inú ẹ̀ ń dùn pé ó ń sọ pé orí ẹ̀ ti dàrú kàmọ́lì, ẹni tí ò sí nínú ẹgbẹ́ ẹ̀,
Naam. Tó dẹ̀ tún kọ́ ń kéwú.
tínú ẹ̀ ń dùn, tó tún kọ́ ní kéwú ọ̀dà bàtà, inú ẹ̀ ń dùn.
Iná ni ọmọ kéwú.
Ó wá ń sọ̀rọ̀ dárú yọ̀tọ̀ mi kò ní náà ò láì dárú yọ̀tọ̀ mi bọ̀. Ṣé dárú yọ̀tọ̀ mi wà nínú ayé gbogbo yóò ní dáa?
Naam.
Ṣé kí a mọ̀ pé àwọn èèyàn ti ya ìyàkuyà nínú àbòsí?
Naam.
Saheed ní kí wọ́n mú fídíò ibi tí òun ti tó ti sọ̀sọ́kùsọ lórí Sahih Buhari kan mu wá, wọ́n mu wá. Ìkan tó wá ń sọ pé ẹ Tó ń ṣe nǹkan tó mìíní nìyẹn.
Ah, àgbà kan.
Alábòsí ni.
Kí ló wá mean o?
Àfa wa Abu Fausa orí under comment àbó no alábòsí kan tó máa ń pẹ̀rẹ̀ ní àsálàfí. Ọmọ ìkwánì ní alábòsí. Ó wá fẹ́ máa twist ọ̀rọ̀ mi wò báyìí pé ẹ ṣe kẹ́ẹ̀kan tí ẹ̀sùn òdodo ṣe ní lára báyìí.
Ah, yes sir, à ń padà bọ̀ lẹ́yìn aago 4 láti wá tírìtì ọ̀rọ̀ yẹn pé ǹjẹ́ ó parọ́ mọ́ tíra àbí kò parọ́ mọ́ tíra, àtàwọn ọ̀rọ̀ míì náà ti ń sọ pé wọ́n ń parọ́ mọ́ wọn àti Sheikh Imran Eleha. À ń padà bọ̀ wá sọ lẹ́yìn aago 4 tó a kàn ní ká yára sọ eléyìí, inshallah.
Ọlọ́run ṣe ní rọrùn sẹ́ẹ̀kì.
Àmín.
Ayé Alukur'an wàá ṣiṣẹ́ lára àwọn ọmọ ìkwánì yìí mọ́. Wọn ò yàtọ̀ sí onísúfí. Ayé Alukur'an tó ní tó pa á láṣẹ déédéé, àṣẹ dọ́gbadọ́gba. Even kó against ara wa, kò ṣe wọ́n ní nǹkan kan mọ́. Gbogbo ohun tó sọ yẹn láburú lórí sọ yìí, Buhari àti Muslim, kò ṣe wọ́n ní nǹkan kan. Wọ́n tún wá fẹ́ máa parọ́. Inú kan bí mi ni pé ó ṣe ní ẹ̀yin pípù yìí lára kẹ́ẹ̀kan sódodo pé ó wrong o, kọ́lọ́n kò forí jìn o, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tún wá fẹ́ máa tún sọ̀rọ̀ bíi pé àwa máa fà wọ́n sílẹ̀. Ọlọ́run ní yẹpẹrẹ wa o, Ọlọ́run ní yẹpẹrẹ wa o. Ṣe rí iṣẹ́ rí sẹ́ẹ̀tì àti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí kó tó dé level yìí. Ìwọ tó bá ń dọ́gbọ́n tó ń tako ẹ̀sìn Ọlọ́run, súnà tànábì, tó ń takò àwọn olódodo, ìyẹpẹrẹ ló ń kọ lẹ́tà sí. Òun kọ lẹ́tà sí yẹpẹrẹ ni. Ọlọ́run máa yẹpẹrẹ gbogbo wa. Wọ́n ṣe ọ̀rọ̀ yẹn gbọ́ lọ́jọ́ yẹn, wọ́n rò pé bóyá ní nǹkan pé gé èèyàn kankan wọn ò pa nǹkan wọn ni pé ìwọ tọ́lọ́wọ́ bá ṣàpọ́nlé fún wọn rẹ lé, má bá wọn ṣàbòsí, má dúró tàbòsí. Ọ̀rẹ́ òsì òun kọ lẹ́tà sí yẹpẹrẹ ni. Tó bá ti ń àtàkà àwọn tó ń ṣòdodo tó wọn ò ṣàbòsí, òun bọ́ náà, Ọlọ́run ló máa bá rú èèyàn bẹ́ẹ̀ jà. Kán lọ wò gbẹ̀yìn Saheed lẹ́nìí. Kán lọ wò gbẹ̀yìn Saheed dẹ̀ ń pa irọ́, ó wá ń pa àwọn irọ́ yẹn sí orí ara wọn, kò tí ì yọ kúrò nínú gbogbo irọ́ yẹn dè. Kọ́lọ́n kó má yẹ ká túbọ̀ tán tiwa kó dàbí títí Saheed. Kọ́lọ́n kó wá là, kó náà má kó sínú ọ̀nà àánú tó wà o. Kó má yẹ kí irú nǹkan tó ṣe yẹn, Ọlọ́run má yẹ kó ṣe wá o. Gbogbo bí táwa náà ti ṣe, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Lọ́kàn tó fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi pass message sí brother wa dá wa lè. Kí brother yìí, because ìgbà míì tọ́rọ̀ bá ti ń di, tó bá ti ń débi àṣejù, ìfún kó tó bá dúró sórí òdodo náà, èèyàn ò ní padà nínú. Kí brother yìí kó mú fèwé láti ibi pé gbogbo èèyàn tó bá ti sọ nǹkan tí ò dá nípa ọ̀rọ̀ Saheed, wàá máa rí bá àwọn sí gbogbo ìgbà tí wọ́n ń support ẹ̀. For how long ló fẹ́ fi ṣe yẹn dà? Brother Dáwà link, ó mature ju gbogbo eléyìí lọ náà, ń fèwé náà. Saheed onífìtì náà ni gbogbo everybody là ń takò wọn náà. Iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run á bá wa san yín lẹ́sùn lórí, brother. Bọ̀kẹ́ yìí time téèyàn kan bá ti sọ̀rọ̀ lórí àwọn tó ti defend ẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní àníyàn dáadáa ní gbogbo ìgbà yẹn. Wọ́n ń wo nǹkan tí wọ́n ò wò, wọ́n ń wo nǹkan tí wọ́n ò wò. Wọ́n ń wò pé ó ní ìdí support. Ibi tó bá wà kù sí ká tún ṣe. Ìgbìyànjú wọn nìyẹn, wọ́n pa owó wọn àṣẹ torí pé wọ́n ń bá ẹja àbí wọ́n hate ẹ̀. Tí disagreement bá ti wá in the past pẹ̀lú ìwà àti wọn, disagreement nìyẹn ká mú fún un. Ṣé o ò lè mú fèwé o lè mú fún un? Mùsùlùmí ni ẹ̀ náà, jẹ́ kọ́kùn ẹ wálẹ̀ náà, jẹ́ ká máa ṣiṣẹ́ iṣẹ́ olórin tó ń ṣe lọ́ máa ṣe lọ́nà. Tó bá téèyàn kan bá ti jáde lẹ́nìí, wàá máa rí fáì sí nǹkan tó ti ṣẹlẹ̀ ló ń gbẹ̀yìn. Kí ló ń ṣe ẹ? Má ṣe báyìí mọ́ náà. Ní tóun ṣe yẹn ń bírú àwa iná nínú, but a lè bá ẹja nítorí ọmọ ìyá ni wá. Because àwa náà acknowledge ìgbìyànjú tó ṣe lórí ọmọ aláìmọ̀kan Saheed onírọ́ yìí. Ọlọ́run aṣọ ẹlẹ́sàn olóore. But stop kó o máa tákù àwọn àfa ẹ̀sìn tó bá ń sọ nǹkan lórí nǹkan tó ṣe tí ò dáa. You have to stop. Má ṣe bẹ́ẹ̀ mọ́ náà. Kí ló dé fún Ọlọ́run ló fẹ́ máa fi ṣe gbogbo ilé ìdáwó tí ń ṣe ó ti pẹ́ tipẹ́ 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 tipẹ́? Ṣé bó ṣe máa ṣe lọ nìyẹn ni? Ọlọ́run bá wa sọ yín lẹ́sùn olóore.
Allahumma amin.
Àwọn tó dúró ti aláìmọ̀kan yìí lásìkò yìí. Gbogbo wa pátápátá náà ṣe àdúrà fún Ọlọ́run aṣọ gbogbo alẹ́ sùn.
Allahumma.
Iṣẹ́ ṣe pọ̀ nílẹ̀ fún wa. Dáwà lè iṣẹ́ pọ̀ nílẹ̀ fún wa. Kò ń ṣòwò nìkan, gbogbo ọ̀nà kọ̀nà tó ń ṣá, gbogbo ètekéte tó ń da gbogbo ẹ̀ ní káàdì jọjọ gbógun tì. Má gbógun tara wa mọ́. Ọlọ́run aṣọ wa lẹ́sùn olóore. Ṣe ìpàdé lọ́wọ́ yìí o.
Naam, jazakumullahu khairan.
Olóore.
Tún dúpẹ́ lọ́wọ́ yín ní ẹ̀kan sí bẹ́ẹ̀ ṣe rọra yẹn ọ̀rọ̀ yẹn tí ẹ jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan, Ọlọ́run aṣọ yín ní ẹ̀fọ́ lórí.
Allahumma amin.
Assalamu alaikum wa rahmatullahi.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ṣé kí n máa sọ̀rọ̀?
Naam.
Naam. Alákọ̀ọ́kọ́ ni pé mo bẹ Ọlọ́run fún oníyàwó mẹ́ta.
Naam.
Kọ́lọ́n dáhùn kó má jẹ́ kí wọ́n tán sórí àbòsí wọn.
Naam, amin.
Nítorí pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àbòsí.
Naam.
So bọ̀tí tí wọ́n ra wọlé nìsín, ó ṣe ó fojú hàn gbèrègbè wípé àbòsí ni wọ́n ń ṣe fún umma Islam.
Naam.
Kí ló dé tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé mo fẹ́ kó lóyàwó mẹ́ta lọ mọ̀ yìí pé wọ́n ṣe wípé àwọn ni wọ́n nífẹ̀ẹ́ Saheed Shittu ju gbogbo àwọn yòókù lọ.
Naam.
Gbogbo àwọn tí wọ́n ń sọ nípa pé wọ́n ń pè Saheed sákèsí lénìí, gbogbo wọn ló ti gbà kan súnmọ́ Saheed Shittu rí.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí pé wọ́n rí wípé tí ń ṣe ìtọ́ dáa ni ń pèpè sójú ọ̀nà. Kódà nínú àwọn tó yẹ pé wọn ò padà súnmọ́ ní ti pé wọ́n súnmọ́ ní ti pàṣẹ tọ́jú àwọn àfa àlùsùnà, wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, tó yẹ pé dídákẹ́ wọn láti pé wọn ò mọ kọ̀ndẹ́mù ẹ̀, dídákẹ́ wọn lásán gan ń ṣàfihàn pé wọ́n sì ń sọpọ́ọ̀tì rẹ̀ náà ni.
Naam.
Ṣùgbọ́n nígbà tí wọ́n padà rí pé ó ti ń padà ń kọjá ẹnu àlà, ńlọ padà jẹ́ pé òǹkálukú náà padà ń sọ pé wọ́n ń jáde sí i, tí wọ́n padà ń ṣe tí wọ́n padà ń pè sákèsí.
Naam.
Kí wàá ní ọ̀fà tí oníyàwó mẹ́ta ó fi á rò pé òun lòun dáa jù àbóun lòun súnmọ́ jù? Kódé èmi gan lè fi gbogbo ẹnu sọ pé mo máa Saheed Shittu síwájú kó yàwó mẹ́ta tó súnmọ́.
Naam.
Ṣùgbọ́n gbà tá a padà rí pé ó ti padà kírèlì kúrò lórí ibi tá a fi ń tẹ̀lé ìlànà fi padà kúrò lẹ́yìn rẹ̀.
Naam.
So kí wàá lọ́fà tí mo fi sọ tí mo sọ yìí ni wípé oníyàwó mẹ́ta tí Saheed Shittu ń lálà tí àwọn àáfàá súnà, ṣé kọ̀mọ̀dín àti gbogbo àwọn àáfàá súnà kàtà pé Saheed àlùyàwó mẹ́ta ò jáde lásìkò yẹn láti lè kọ̀rẹ́ẹ̀tì àáfàá Saheed gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń fún wọn ní wúdù wípé dídákẹ́ wọn wọn ò sọ́pọ̀tẹ̀ pda ní gbogbo àwọn ọmọ tí Saheed lọ rìkúrútù tí wọ́n padà tó ń lára sẹ́ gbogbo àwọn Dr.
Naam.
Sabudeen náà tí wọ́n lọ gbé àwòrán wọn tí wọ́n ń kọ oríṣiríṣi àwọn nǹkan tí ò dá nípa wọn.
Naam.
Tí oníyàwó mẹ́ta tí ó dẹ̀ sọ pé òun ò rí àwọn yẹn náà, ọ̀wá yẹ kó lè pe Saheed sákèsì wípé à irú nǹkan sọ pé àwọn ọmọ rẹ̀ ọmọ ṣe yìí kọ́kọ́ sọ wọn kí wọ́n stọ́ọ̀pù rẹ̀. Àbígbà tí yẹn bá ń lára sí Dr. Sabudeen, ń lára sí irú àwọn Sheikh Komodin, gbogbo àwọn afáà súnà, àwọn olótókù òun súnà tí ń pè sójú ọ̀nà súnà mà.
Naam.
Ṣé wọ́n yàwó mẹ́ta náà dẹ́ ń pera rẹ̀ ní alùsúnà? Níbo ló bìlọ́ǹgì sí nígbà tí wọ́n bá ń lálẹ́ sí irú gbogbo àwọn àfáà yẹn lórúkọ wípé wọ́n ń jà fún àwọn kan, tẹ́ pé àwọn tí wọ́n dẹ̀ ń jà fún yẹn wọ́n ń pè wọ́n sákèsí lọ bí àwọn nǹkan tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó ni.
Naam.
So oníyàwó mẹ́ta ti fi ààbò sí hàn tí ò sí kú bọ́yá àbí èèyàn máa ṣẹ̀ṣẹ̀ máa èèyàn máa tẹ̀ kéèyàn tó tó fọ ajá.
Naam.
Àbòsí gbáà ni oníyàwó mẹ́ta ṣe débi bó ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Saheed Shittu. Ṣùgbọ́n tó fà á tó fi dákẹ́ rẹ̀ ni pé gbogbo àwọn ṣé àwọn àfa Abdulhakeem Kutubi, nítorí pé ó rí i pé bí wọ́n ti sọ̀rọ̀ nípa pé wọ́n pè Saheed sákèsí ọ̀là àlàṣe wọn, ìsáyẹ̀dá kó ń pé àwọn mẹ́ta ọmọ apáyà pé kọ́mọ̀ làálàṣe wọn.
Naam.
Gbogbo àwọn Abu Sufyan, gbogbo àwọn náà ní bá Saheed Shittu ṣe rí náà. Ṣùgbọ́n ó rí bó ṣe yàkàyàkà wọn àti kó pé wá gbé dáwà rẹ̀ kalẹ̀ lérí pé wọ́n wá káwọn èèyàn lè bá a máa yin òun àbí kí wọ́n bá a máa bú òun ni, a jẹ́ pé kò tí ì perfect lérí iṣẹ́ dáwà tó fẹ́ ṣe nìyẹn.
Naam.
Torí pé ọba fẹ́ ṣe dáwà lórí òdodo, ẹni tí ó bu ọ ó bu ọ. Tòótọ́ wáyé pé torí pé wọ́n á sá fún èébú ni ló wá ń lé ọkùnrin mi kó olódodo sọ kí wàá lọ pé ní dá ìsìngbà ẹ̀dẹ́n. Bẹ́ẹ̀ náà ni pé kéde pé ẹ̀yìn ẹlẹ́yìn tí wọ́n fẹ́ yìn ọ́ ní òjì kọ́ àwọn pé ńgbà bá ti wọ́n ti ń tẹ like, love and like lọ́wọ́ àwọn sọ gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn bá fẹ́ látọ̀dọ̀ rẹ̀.
Naam.
A jẹ́ pé aburú nìyẹn, kí ló ẹnìyẹn lọ yẹ ara rẹ̀ wò dáadáa o.
Naam.
Wallahu ta'ala alam, kí oníyàwó mẹ́ta kó túnra wọn sí ní gbogbo àwọn nǹkan tí wọ́n padà kó sí.
Naam.
Ọlọ́wọ́ bá tún wọn ṣe. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam, jazakumullahu khair wa barakallahu fikum.
Àbòsí kejì, ẹni tó jẹ́ ẹgbẹ́ ọjọ́ ń ṣe, ó ń dìfẹ́ mu Sheikh Komorudeen Yunus pẹ̀lú ọ̀rọ̀ owó kò yí.
Naam.
Ó ní wọ́n gbà á, àfọ òníyàwó mẹ́ta ò jáde síta.
Naam.
Tó ní kí ni gbogbo àwọn commission tí wọ́n máa ń ṣe yẹn, wọn kì í ṣe lábẹ́lẹ̀, wọ́n máa ń jáde síta láti wá clarify ọ̀rọ̀ ni. Ibẹ̀ ni àwọn aráyé ti rí pé olódodo làbá yìí, àbá yóò kì í ṣe báyìí báyìí.
Naam.
Bébí kí ni wọ́n jáde, wọ́n kó ẹ̀rí wá, wọ́n dẹ̀ clarify ọ̀rọ̀ yẹn ni. Bí àfọ níyàwó mẹ́ta ṣe nìyẹn. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún wa pé àfọ níyàwó mẹ́ta wọn ò sọ kankan, wọn ò sọ kankan lórí ọ̀rọ̀ tí Saheed Shittu ṣe tó fi ń di fíìmù Sheikh Komorudeen Yunus àfihàn lọ́wọ́ wọn kan lórí ẹ̀, wọ́n ti kún. Wọ́n wá sọ ní program wọn kan màtọ́jà yìí wípé tí àwọn máa wá ṣe àwọn fẹ́ fọ́ọ̀sẹ̀ ni bàtà àwọn bá sọ tí ò gbọ́, àwọn dẹ̀ filẹ̀ kídàkìdì kan. Wọ́n tún mú pọ̀ìntì wá pé àwọn èèyàn kan pè ní aláìmọ̀kan wípé tí a ní wọ́n ta wọ́n pè àwọn aláìmọ̀kan tí ni ròódù. Mo wá fẹ́ kí àfọ̀ oníyàwó mẹ́ta nígbà kí wọ́n jáde kí wọ́n búra pẹ̀lú Allah subhanahu wa ta'ala pé Saheed kì í ṣe aláìmọ̀kan. Tí wọ́n búra pẹ̀lú Allah.
Subhanahu wa ta'ala wípé Saheed òkìta láìmọ̀kan.
Naam.
Challenge àwọn kọ́ sí tó bá tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ kí ni gbogbo tíra àdìsí tí àfọ̀ ní àwọn ìta lọ kà ń Saudi Saheed ti rọ́bìṣì gbogbo ẹ̀.
Naam.
Nǹkan tí àwọn pọ́nlé táwọn lọ́nkà, Saheed rọ́bìṣì gbogbo ẹ̀ fún wọn.
Naam.
Saheed pè ní pàǹtí.
Wallahi.
Pàǹtí ló pè é. So definitely nǹkan tí àfọ̀ ní àwọn mẹ́ta kà sí ni. So kí wọ́n sọ ní pé ṣé ẹ̀sìn Allah subhanahu wa ta'ala ṣé kò jọ oníyàwó mẹ́ta lójú ni?
Naam.
Ju Saheed Shittu lọ. Àwọn ò ní kí wọ́n jà o, àwọn ò ní kí wọ́n jà. Àmọ́ ẹni tó bá ń dà Allah subhanahu wa ta'ala rú, kí ló yẹ kí àwọn àáfàá ṣe lórí ẹ̀? Ṣé ó yẹ kó kó ọdún fún ni?
Naam.
Àfáà mọ́fọ́ náà sọ àìsàn yìí sì ṣé wọ́n ń jà ní. Wọ́n jà.
Naam.
Orí ọ̀rọ̀ ẹ̀sìn àfáà mọ́fọ́ náà sọ dúró lórí.
Naam.
Wípé èèyàn lè mọ ẹ̀sìn rú, kò lè mọ gbà kí wọ́n dúró tì í. Kàlà kẹta àfáà mọ́fọ́ náà ṣe ṣe nìyẹn.
Naam.
Àwọn ọ̀bájà orí ọ̀rọ̀ ẹ̀sìn làwọn dúró lórí.
Naam.
Ìyẹn jẹ́ pọ́ìntì ẹlẹ́kẹta, ọ̀rọ̀ Mọ̀ṣúra wá ṣẹlẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ family issue ni.
Naam.
Tó ka àwọn àlùmọ̀ ànábì pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Naam.
Àfáà mẹ́ta wá ń jáde, wọ́n wá ń discuss, wọ́n yànnàná, wọ́n ṣe update ní ọ̀rọ̀ family issue.
Naam.
Wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn kalẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn tí Saheed ti defame Sheikh Omorudeen Yunus, wọ́n fi kalẹ̀, wọ́n yànnà lẹ̀, ọ̀rọ̀ family issue náà wọ́n yànnàná.
Naam.
So àwọn ẹ̀dẹ̀ tó bí kò káàbọ̀ síbẹ̀.
Naam.
Àfi ẹni tí ò bá dúró ti ẹ̀sìn Allah subhanahu wa ta'ala ni kò ní rí àbòsí tí àfọ̀ní àwọn mẹ́ta ṣe mẹ́yẹn.
Naam.
Àbòsí ìlú àkílẹ́rì jù.
Naam.
Bá a ṣe wà yìí púpọ̀ wá ní orí platform yìí, olólùfẹ́ Málàmù ni wọ́n.
Naam.
Olólùfẹ́ Málàmù ni mọ́. Púpọ̀ náà àwọn àtàwọn lórí platform yìí, a nífẹ̀ẹ́ Malamisu. A dẹ̀ nífẹ̀ẹ́ wọn torí Allah subhanahu wa ta'ala ni.
Naam.
A nífẹ̀ẹ́ wọn torí jihad tí wọ́n ṣe sójú ẹ̀nà ẹ̀sìn ni. A nífẹ̀ẹ́ wọn torí sunnah Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ọ̀rọ̀ family issue wọn tí wọ́n gbé sórí mídíà kò ń ṣe ọ̀rọ̀ tó kà wá.
Naam.
Wọ́n ṣe ọ̀rọ̀ tó kà wá àlùmọ̀ Ànábì. Ọ̀rọ̀ tó kà wá, ọ̀rọ̀ tó kà wá tí wọ́n ń defame yín lórí. Tó bẹ́ kí ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn, nípa ẹ̀ ṣe manage, nípa ẹ̀ ṣe kan, ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn, òun ló kà wá.
Naam.
Ṣé ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí wọ́n defame lórí pé ẹ̀ ṣe manage, ọ̀rọ̀ ẹ̀sìn ni òun ló kà wá. Ọ̀rọ̀ family issue àbúrò yìí àtìyàwó rẹ̀ kò kan àlùmọ̀ Ànábì.
Naam.
Kò ń ṣòṣe tó kí mídíà rárá sí rárá. Àtàkùn defend Malam, kí wọ́n defend Malam lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni kí wọ́n ti defend Malam. Kí wọ́n mọ́ defend Malam ní ọ̀rọ̀ family issue wọn mọ́.
Naam.
Ẹ fi lè jáde láti sọ̀rọ̀ lórí Sheikh Omorudeen Yunus, ẹ wá sọ̀rọ̀ personal issue or family issues, kò jọ rárá, wọn kò fẹ́ sì mọ́ nìyẹn.
Naam.
Ìyẹn jẹ́ ọ̀rọ̀ kẹta. Ọ̀rọ̀ kẹrin tí màá fi round up òun ní pé àwọn èèyàn ń sọ kíní kan. Wọ́n ní Sheikh Al-Imam Al-Kutubi, wọ́n ní wọ́n parọ́ mọ́ Sheikh, wọ́n ní parọ́ mọ́ Bàbá Dárù.
Naam.
Ẹ dákun Sheikh, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Mo fi Allah subhanahu wa ta'ala fi bẹ̀ yín.
Naam.
Ẹ dákun, torí pé kí ọ̀rọ̀ yẹn sẹ́mi o, mi á mọ̀ bóyá sí àwọn àwa táwọn fún ìròyìn bóyá ó ta kókó mọ́ wa. Ọ̀rọ̀ yẹn ta kókó sí mi lójú. Tó bá yẹ pé lóòótọ́ ni pé Sheikh Al-Imam Al-Kutubi wọ́n parọ́ mọ́ Bàbá Dárù. Bàbá Dárù, ẹ bá wa yẹ̀nà náà Sheikh.
Naam.
Ẹ tó fi àwọn yìí, ẹ bá wa yẹ̀nà náà ọ̀rọ̀ yẹn. Because ọ̀rọ̀ tí wọ́n dúró lórí nìyẹn, ẹ ò Kamilu, ẹ̀yin lẹni kí n má pè é kọ̀ọ̀pọ̀ mọ́, mi ní pè é kọ̀ọ̀pọ̀ mọ́.
Naam.
Kamilu Àkúdábí onísúfì alásàlátù, ó sọ fún àfàmùfọ́ náà sọ wípé àfàkútúbí náà àwọn náà pa ọmọ Bàbá Dárù. Òun ni wọ́n fi ń jọ sí báyìí defamation of character tí Saheed ṣe fún Sheikh Omorudeen Yunus.
Irọ́ wo ni wọ́n sọ pé Ustaz Kutubi pamọ́ Sheikh Imran Eleha?
Wọ́n tí mo ní kẹ́ bá wa ṣe ìgbìyànjú lé lórí nìyẹn, wàláì mi ò mọ̀.
Tọ́ a sọ fún yín pé kí wọ́n tọ́ka sí irọ́ náà, inshallah al-azim. So inshallah adé sọ̀rọ̀ ń parẹ́. So tí irọ́ bá wà ń bẹ́ẹ̀ lóòótọ́, so tí irọ́ bá wà ń bẹ́ẹ̀ ni o, Nítorí àwọn kankan bẹ tí wọ́n ń sọ pé irọ́ lèyàn ń pamọ́ wọn ń bẹ̀, but irọ́ kọ́. Hátà wọ́n sọ pé irọ́ lèyàn ń pamọ́ wọn ń bẹ̀, so but irọ́ kọ́. Ọ̀rọ̀ yìí pé Ahmada Tijani alùsùnà ni, so ọ̀rọ̀ yìí pé káwọn èèyàn wá dìfẹ́ǹdì ìgbàgbọ́ wọn, eléyìí kìí sọ̀rọ̀ irọ́. So eléyìí kìí sọ̀rọ̀ irọ́, a dẹ̀ ti prove ẹ̀ níbí báyìí pé lọ́dọ̀ àfáà Imran Eleha, tí wọ́n bá fi lè yẹnu wọn sọ yìí pé ẹnìkan ẹni rí, bàbá rírí, ẹni dáadáa, nínú istilahati tó máa fi ríyàn sóní súnà lọ́dọ̀ wọn nìyẹn. So nínú àwọn gbólóhùn táfà Imran Eleha fi máa ń pa àwọn èèyàn lóní súnà lọ́dọ̀ wọn nìyẹn, tó bá fi lè sọ pé ẹni rí lèèyàn báyìí. So eléyìí kìí sọ̀rọ̀ irọ́. So eléyìí dẹ̀ wà nínú àwọn tí wọ́n fi sọ pé irọ́ ni wọ́n ń pa mọ́ ta ni wọ́n ń pa mọ́ àfáà Imran Eleha. So ṣùgbọ́n tó bá lè tọ́ka sí i pé tọ̀ ìkan báyìí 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 ni.
Ṣé ìgbà bá a ṣe?
Naam.
Ṣé yín bẹ ṣe wà yìí, olólùfẹ́ òdodo ni yín.
Naam.
Àwa dẹ̀ rí pé ìsìn Allah subhanahu wa ta'ala ó jẹ yín lógún ju personal issue yín gan lọ.
Naam.
Torí kí ni ẹ̀yin ò ka personal ọ̀rọ̀ yín ẹ̀ka kún.
Naam.
Ẹ̀yà alábẹ̀bí pé.